Ẹ kú déédéé ìwòyí. Orúkọ tèmi ni Yomi Shokoya Èkó. Mo kàn fẹ́ sọ̀rọ̀ fún àwa Nigerians, àwọn tó gbédè mi, tó ń gbé Nàìjíríà ní advice ló máa bá sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká máa gbé gas tank tá a fi ń sóúnjẹ, ẹ má jẹ́ ká máa gbé sínú kitchen wa. It's not safe and it's not safe pẹ̀lú weather wa, because weather gbígbóná la ní. Because mo kàn rí kinní kan lórí, ó rẹ̀ pé orí YouTube or TikTok, I can't remember, tí kinní yẹn tó got, I don't even know how to put it, ó ṣáà wó dẹ̀ blow. Two people ló kú and three people tó kù, gbogbo ara wọn bò ní. I can't even look at it. Nígbà tí mo wà, ara mi ṣẹ́gìrì ni. Then I saw another one náà, girl yẹn ó ti wà disfigured nsìn because gas tank yẹn ó blow ní kitchen. Ẹ̀gbọ́n àbábúrò ọkùnrin yẹn ṣaláìsí, òun sì wà. Now nobody wants to marry her, which is kì í ṣe pé nǹkan tó burú jù náà, ó burú jù because she's disfigured now, but kì í ṣe pé ó burú jù pé kò lọ́kọ, because ẹlòmíì tí nǹkan kan ò ṣe náà, wọn ò tí ì lọ́kọ, because a lot of people, wọn ò tiẹ̀ fẹ́ fẹ́ èèyàn kankan mọ́ sí, wọ́n kàn máa máa múra wọn ṣeré ni. But nǹkan tí mo kàn fẹ́ advice wọn ni pé ẹ má yẹ ká máa gbé tank gas tá a fi ń sóúnjẹ sí nínú kitchen wa. Then again, tí wàá sọ nǹkan kan, ó ní àwọn ń gbọ́ pé ó ti ń jò, àwọn ò kọbi ara sí. Yẹ ká máa kọbi ara sí, because kí ni ó máa máa whistle sí wa létí, ó lè máa ṣe, a máa gbọ́ faintly. Ẹ má jẹ́ ká lo irú gas bẹ́ẹ̀ yẹn mọ́, tank yẹn, ẹ má jẹ́ ká lò mọ́. Then irú bíi there's so many years tó lè fi lo gas tank yẹn, there's so many years. That's why taba, because a lot of us tó jẹ́ Nigerians sìn, a máa ní kíní cooker tá a máa fi ń so oúnjẹ. Tá a bá fẹ́ so oúnjẹ fún èèyàn púpọ̀, a máa ń ní lẹ́ǹkùlé wa. Ìgbà míì tó bá gbé tank yẹn lọ fún wọn, wọ́n máa gbà lọ́wọ́ ẹ̀ sílẹ̀ ni, wọn ò ní fill ẹ̀ fún ẹ. But kò sí yẹn Nàìjíríà ńgbà míì, wọ́n máa fill ẹ̀ fún ẹ. But bí wọ́n máa ń recycle gas tanks, wọ́n ti mọ how many years tó lè lò. Ọlọ́run máa mú gbogbo wa. Ẹ ká máa pay attention. Mo rí nísìn, they are building like a case fún gas tank síta, wọ́n dẹ̀ mú pipe yẹn, wọ́n gbà wọnú kitchen, which is safe. Bẹ́ẹ̀ lómi, wọ́n máa jí, wọ́n máa jí, wọ́n lè jí, but ẹ̀mí wa ó sì wà láyé. Tẹ́mi bá wà, ìrètí wà, lè rà mí. Then a lot of times, tá a bá fi sínú case, wọ́n lè má lè tètè jí nígbà míì. Ọlọ́run má mú gbogbo wa. Bọ́kọ́ jí nǹkan ó better ju pé ká pàdánù ẹ̀mí wa lọ, or kí wọ́n wà disfigured, or kí aburú ṣẹlẹ̀ sí ẹlòmíì, ó lè go blind, ẹlòmíì lè go deaf. Ọlọ́run ní mú gbogbo ẹ. Just an advice. Gbogbo irú àwọn nǹkan bẹ́ẹ̀ ká máa kọbi ara sí, because Ọlọ́run fún wa ní ọpọlọ láti lè ronú jinlẹ̀ fún a lot of things. A lot of time máa ń take nǹkan for granted. Tí kinní ẹ bá wá ṣẹlẹ̀, àwa máa ní wọ́n ń ṣe wá ni. Mo kàn máa tú eléyìí sí ni. Ilé tí mo lọ yìí, mo ṣe rí bus, church bus, àwọn tó wà ń bẹ̀, chair white ẹ̀ lọ́ fi jókòó. Mo béèrè lọ́wọ́ ẹni tó ń gbé wa lọ, mo ní ó rẹ̀ pé nǹkan tí mo rí yìí is not right. Ó ní is right, pé tòótọ́ ni, pé nǹkan tí mo rí is right, pé chair lọ fi jókòó. Imagine kí mọ́tò mi gbá wọn látẹ̀yìn. Some people will be thrown out of the car, some people will perish in the car or the bus torí pé ẹ̀ ń lọ sí church. But Ọlọ́run fún wa ní common sense. Ẹ tó tiẹ̀ ṣì wọ mọ́tò tó lo seat belt, ìgbà míì tí accident bá ṣẹlẹ̀, kíní báàgì yẹn ó máa inflate, á save wa. Imagine ẹni tó yẹ pé orí chair lásán Wọn ò tie chair yẹn down. But Ọlọ́run fún wa lọ́pọlọ láti ronú. Torí pé à ń lọ sin Ọlọ́run yìí, omi ìpè ká sọ ọpọlọ wa nù. That's why Africa is gullible to religion nowadays. Àwọn tó fún wa ní religion yẹn pàápàá, wọn ò gba wèrè mẹ́sìn bíi tiwa. But that's another topic for another day. Ẹ má jẹ́ ká máa gbé tank gas nínú kitchen wa mọ́. A lè ṣe síta. Kọ́ dẹ̀ pass pipe yẹn through ògiri yẹn. Wọ́n ti mọ bó ṣe ń ṣe. Tó bá dẹ̀ mọ bó ṣe ń ṣe, you can Google it. Google wà ń bẹ̀, Google it. Go on YouTube, ó wà ń bẹ̀. Everything tí wọ́n bá fẹ́, or TikTok, ó wà ń bẹ̀. Ọlọ́run ní mú gbogbo wa. Prevention is better than cure. Àní bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Ire o.